ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
Àyọkẹ́ láti inú Al-Quran yẹn ló bẹ̀rẹ̀ ètò ọjọ́ 8 ìsìnkú olóògbé Alhaja Fausat Adesola Òkè, tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin onígbàgbọ́ tí ó fi ayé rẹ̀ jìn fún iṣẹ́ Ọlọ́run Ọba àti ti ọmọ ènìyàn.
Adésọ́lá dọ́wọ́ rẹ̀.
Ìmáàmù àgbà ti ìjọ Ansarudeen ẹ̀ka ti Ọbántòkò, Alhaji Suleiman Ogunwọ̀lú gba àwọn onígbàgbọ́ ní àmọ̀ràn láti máa ṣe ìrántí àwọn òkú ọ̀run wọn nínú àdúrà àti nínú ìṣe dáadáa.
Wọ́n gbìyànjú sójú ọ̀nà ọ̀dọ́ bí ó gbìyànjú ṣáà báyìí. Bọ́lá ń gbà lẹ́nu bí ò gbà lẹ́nu ṣáà báyìí.
Àwọn èèkàn níbi ayẹyẹ ọjọ́ 8 ọ̀hún ni wọ́n ṣe àpèjúwe olóògbé Fausat Adesola Òkè ní ìgbà ayé rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó ṣeé wò kọ́ṣe. Fún àwọn ẹbí àti ọmọ olóògbé, ìṣe dáadáa sí ọmọlàkejì ní ìpìlẹ̀ tí ìyá náà fi lélẹ̀ tí wọ́n sì ń wò gẹ́gẹ́ bí ohun tí kò gbọdọ̀ parun.
Jẹ́ olùkọ́ni, kò sí ẹni tó máa dọ́dọ̀ ẹ̀, kò sí ọmọ náà tó máa dọ́dọ̀ ẹ̀ tí ò ní kó mọ́ra, tí ò ní gbà sọ́dọ̀, tí ò dẹ̀ ní rí i pé wọ́n yàn wọ́n yanjú.
Wọ́n ń tọ́ ọmọ ọlọ́mọ gẹ́gẹ́ bí ọmọ inú wọn. Ìgbà tí wọ́n ń tọ́ wa, wọn ò wò ó pé lágbájá yìí kì í ṣe mí ni mo bí. Wọ́n kó gbogbo wa pọ̀.
Ìnagijẹ rẹ̀ ni a pè ní Alhaja Madojutimi Olúwa, tó jẹ́ olùdásílẹ̀ àti aláṣẹ ilé oúnjẹ Madojutimi ní Abẹ́òkúta. Ó fi ayé sílẹ̀ ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 10 oṣù kínní ọdún yìí ní ọmọ ọdún 87. Ọmọ, ọmọ-ọmọ àti ẹbí ni wọ́n gbẹ̀yìn olóògbé náà.
Ẹni sáré.